Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa conversation tí mo ní pẹ̀lú ọ̀rẹ́ mi kan. She's from West Africa but not Nigeria. So it's been a while tí mo ti gbúròó ẹ̀ gbẹ̀yìn. A jọ lọ sí school back in the days ni. So mo kàn wá ti reach out to her today. Mo wá ní báwo ni o, pé báwo ló ṣe ń ṣe? À, ó ní inú òun dùn pé mo pè òun. Mo wá ń bèèrè ọkọ ẹ̀. À, ó ní òun pẹ̀lú ọkọ òun mà dẹ̀ ti jà kẹ́, pé àwọn ti divorce. Mo wá ní kí ló dé? Ó ní ṣé èmi náà mọ few nípa problem táwọn máa ń ní, pé but nǹkan tó ń ṣe òun ni pé tóun fi dúró síbẹ̀ ni pé nǹkan tí àwọn èèyàn máa sọ, pé ṣé mo mọ̀ coming from Africa, wọ́n máa fojú wò pé èèyàn ò ní sùúrù tó, or bóyá torí pé a wà l'Amẹ́ríkà. Ó ní but òun ò lè take ẹ̀ mọ́, pé nǹkan tóun tiẹ̀ ṣe wá fi sílẹ̀ nítorí àkọ́bí òun, pé ṣé mo mọ̀ pé òun kọ́ lòun bí àkọ́bí òun fún, pé ìgbà tí ọmọ yẹn wà níbí 2 years old lòun meet ẹ̀ tí àwọn fi marry. Mo ní mo mọ̀. Ó ní mo dẹ̀ mọ̀ pé òun náà ti láwọn ọmọ bíi méjì tẹ́lẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ sọ fún òun, later ni òun mọ̀. Mo ní mo mọ̀. Ó ní but ìgbà tí ọmọ òun àkọ́bí òun náà tó wá ní problem pẹ̀lú ọkọ ẹ̀ tó ṣáà wà ńbẹ̀, pé òun ò kọ́kọ́ mọ̀, pé àwọn àbúrò ẹ̀ lọ pe àkíyèsí òun sí pé, à, ṣé òun ò rí pé inú ọmọ òun ò kí ń dùn, pé òun wá ní òun ṣàkíyèsí òun, pé òun kàn wò pé bóyá financial problem, pé àwọn àbúrò ẹ̀ wá sọ pé no, ọkọ ẹ̀ abuse ẹ̀ ni, pé òun wá ní okay, òun wá pe ọmọ òun kó wá jẹ́wọ́ fún òun pé òun ti ní problem pẹ̀lú ọkọ òun for a long time, pé but òun bó ṣe máa sọ fún màmá òun, pé because òun rí pé màmá òun náà go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé kò dẹ̀ fi ọkọ ẹ̀ sílẹ̀, stepfather òun. Ó ní òun tiẹ̀ wá jókòó pé tòótọ́ ni àwọn èèyàn máa ń sọ pé àwọn ọmọ ńgbà míì wọ́n máa ń learn through what they see, kì í ṣe nǹkan tá a bá sọ fún wọn. Ó ní nǹkan tóun ṣe fi ọkọ òun sílẹ̀ nìyẹn, pé òun ti ń dá nìkan gbé, pé òun dẹ̀ wà okay, pé òun ní peace of mind, pé òun miss ẹ̀ náà, pé but òun ní peace of mind, pé because tí ọmọ òun yẹn gangan ló prompt òun pé kóun fi sílẹ̀, pé because òun ò wà happy pẹ̀lú ẹ̀ for a long time, pé ó máa abuse òun, pé mo mọ̀. Mo ní mo mọ̀. Mo ní but nǹkan tí èmi ò ṣe fẹ́ dá sí mọ̀ pé ó máa ń fi lọ̀ mí ná, but ó ṣòro fún èèyàn nígbà míì láti sọ fún èèyàn pé kó fi ọkọ ẹ̀ sílẹ̀, because I've done it before tó yẹ pé ó backfire, tó nítorí yẹn ń blame wa pé àwa jókòó sọ́dọ̀ ọkọ wa fẹ́ kóun fọkọ ẹ̀ sílẹ̀. So the only thing pé tó bá ní problem pẹ̀lú ọkọ ẹ̀, tó bá sọ fún mi, I will just ask you, what do you want to do about it? I'm not going to tell you. But the only thing tí mo kàn realize from nǹkan tó máa ń ṣe àwa tá wá láti Africa àbí tá wá láti Nàìjíríà ni pé a máa ń ronú pé kí làwọn èèyàn fẹ́ sọ, wọ́n máa kà á fún wa. A lot of people are in abusive relationship now. Ó lè jẹ́ boyfriend and girlfriend, ló jẹ́ lè jẹ́ marriage, but they can't live because wọ́n ń ronú nǹkan táwọn èèyàn máa sọ. But nǹkan tí èmi kàn believe pé mi lè lo bad language náà nísìnyí torí pé mò ń sọ̀rọ̀, but I don't care whatever anybody will say. Tí wọ́n bá wà ní abusive relationship, tẹ́ bá lè mend ẹ̀, tẹ́ bá seek help or ìgbà míì tẹ́ bá change, because a lot of times tí wọ́n bá kọ́kọ́ mọ ọkọ èèyàn àbí ìyàwó èèyàn, ẹ máa ní rift, but kì í ṣe pé bíi physical rift ló yẹ kó jẹ́. Ẹ máa máa nag ara yín, ẹ máa máa búra yín, but tó bá dẹ̀ ti ń bọ́ sí pé kán máa nà yàn, because gbà lónìí, gbà lọ́la, tí ojú òun ò bá fọ́, bàràbàrà ló máa máa wò. But ẹ jẹ́ ká stop láti máa wo pé kí làwọn èèyàn fẹ́ sọ, because ẹ ṣe wọ́n máa sọ̀rọ̀, a ṣe wọ́n máa sọ̀rọ̀. Nǹkan tó yẹ kí a máa wà after nísìn ni pé happiness wa, peace wa, because every day, every second we getting older. So ká máa rò pé kí ni èèyàn fẹ́ sọ, because they will still have something to say. But ẹni tó bá sí nínú marriage wa, nǹkan tó bá wù wọ́n ní kó sọ, unless they are in that marriage, kan witness gbogbo nǹkan tá à ń go through. Bí ọ̀rẹ́ mi yẹn, ó ní nǹkan tó ń ṣe dúró láti jọ yẹn pé kí ló fẹ́ sọ, àwọn parents òun kó ló fẹ́ sọ. Ó ní but òun wá wò pé òun dàgbà sí lójoojúmọ́, òun ò kéré sí, pé nǹkan tó bá wù àwọn parents òun ní kó sọ.
Ó ní because a lot of àwọn parents, wọn kì í fẹ́ kíyàn fi ọkọ sílẹ̀ because wọ́n máa ní ilé ọkọ, especially àwa Yorùbá, ilé ẹ̀kọ́ ni. But kì í ṣe pé kọkùnrin máa nàyàn, kì í ṣe pé kọkùnrin máa fìyà jẹ̀yàn, kì í ṣe pé kọkùnrin kó àyà yàn sókè tó yẹ pé èèyàn ò ní lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀, èèyàn ò ní lè bá ṣeré, èèyàn máa máa ṣọ́ mood ẹ̀. Ayé yìí ò le tó tó yẹn. Marriage ò gbọ́dọ̀ jẹ́ do or die relationship. Ó ní nǹkan tó ń ṣe fi ọkọ òun sílẹ̀ nìyẹn, pé òun dẹ̀ ti bá ọmọ òun sọ̀rọ̀, pé they are now in counseling. Mo ní which is better, which is good for them, because a máa máa mọ̀ ara wa, because it's two individual, separate individual, especially àwa tá a ríra wa l'abroad, tá a fẹ́ ra wa, a mọ ibi tó olúkálùkù ti wá, a mọ bó ṣe raise olúkálùkù. We just find each other here, we fell in love, a dẹ̀ fẹ́ra wa. But ó máa difficult at the beginning because a máa máa mọ̀ ara wa, but kò yẹ kó jẹ́ pé physical, pé ọkùnrin máa máa fìyàn ṣe punching bag lójoojúmọ́. So máa sọ fún mo ní I'm happy for you pé o mú ẹ̀mí ẹ̀ kúrò ńbẹ̀, because ẹlòmíì, ọlọ́mọ yẹn kó jẹ́ pé pósí yẹn lọ́ máa gbó kúrò nílé ọkọ, which is not worth it. Life is important because tíyàn bá lọ kú, ọkùnrin yẹn ó máa fẹ́ yàwó mi. Tóbìnrin náà bá kú, ọkọ ó máa fẹ́ yàwó mi. So ó yẹ ká máa rò nípa health wa first. We come first in any relationship tá a bá ní. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn, pé ká jẹ́ ká stop rather láti máa wo nǹkan táwọn èèyàn fẹ́ sọ nípa relationship wa, pé a fi ọkọ sílẹ̀. A lot of single people now tó ti fọkọ wọn sílẹ̀, they are much much happier than àwọn tó wà nínú marriage. Ẹlòmíràn á sọ pé a ó ti pé kinní kan kò marry. So what? Age is just numbers. Some people have rushed into marriage, now they are separated or divorced. So nǹkan tí mo kàn fẹ́ advice wa pé ẹ jẹ́ ká sọ pé kí ló fẹ́ sọ. Ẹlòmíì àfọkọ kìíní àfilẹ̀, àfọkọ kejì àfilẹ̀, àfọkọ kẹta àfilẹ̀, á máa wò pé à tóun bá tún fẹ́ fi ìkẹta sílẹ̀, kí ló fẹ́ sọ? I don't even care whatever anybody want to say. Tíbì kan ò bá gbé èèyàn, yẹn máa fi bẹ́ẹ̀ lẹ̀ ni. Àwọn tí wọ́n ń kà á fún yàn, ìṣòro ayé wọn nìyẹn. They don't have anything better to do. So nǹkan tí mo kàn sọ fún nìyẹn pé one day I will find time to come and visit her, but I'm so happy for her because she's okay. Ó níṣẹ́ tó dáa, ó earn well, even she's earning more than ọkọ tó ń fìyà jẹ yìí. So ẹ jẹ́ ká stop láti máa wo nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ, because a wà nínú marriage and suffer, they will still have something to say. Àwọn tó bá mọ̀ wá dáadáa, a dẹ̀ fi marriage náà sílẹ̀, a suffer mọ́, they will still have something to say, but problem wọn nìyẹn. Problem tèmi ni pé kí n wà at peace with myself, kí n wà happy with myself, kí n má depend on anybody. We grow every day and we grow older every day. Ẹlòmíì ò grow up o, but they grow older every day. But ẹ jẹ́ ká stop láti máa sọ pé kí ló fẹ́ sọ. Nǹkan tó bá wù ẹ́ lẹ́nu ni kó fi sọ, ni kó sọ. Ìpàkọ́ gbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ọlọ́mọ yẹ kí ọkùnrin ṣèyàn léṣe, àwọn náà lọ́ọ́ máa tún sọ pé ò rárá ilé ẹ̀, ọkọ ẹ̀ má ti lù pa. Ọlọ́run ní ṣe tèmi bẹ́ẹ̀ o, kò dẹ̀ ní ṣe tẹ̀yìn náà bẹ́ẹ̀. But ẹ jẹ́ ká stop láti máa sọ pé kí wọ́n máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, àwọn lọ́lẹ́nu wọn. If you are not happy in any relationship, tábàdé lè fix ẹ̀, ẹ ká mú ẹ̀mí wa kúrò ńbẹ̀. Wọn ò bí sórin mẹ́ja, wọn ò bí ibi wa placenta wa sílé ọkọ. We want ọkọ tó yẹ kó máa value wa. We want ọkọ tó máa respect wa. We want ọkọ tó yẹ kó máa gbé wa gẹ̀gẹ̀ bí ẹyin pé àgbọ̀dọ̀ jábọ́, and we do same thing to them. And for that, obìnrin náà, ẹ yẹ ká improve ara wa, because whoever feed us will starve us and may starve us, because a lot of people, àwọn kan ló ń feed wọn, dey starve wọn. But ọlọ́mọ yẹ kí yàn lọ bá ọkùnrin tí mi fẹ́ lo bad word, ọkùnrin tí ò gbádùn, kí yàn lọ mú létí, wọ́n á fìyà jẹ̀yàn. So ẹ jẹ́ ká tọ́jú ara wa, but ẹ jẹ́ ká stop láti máa sọ pé wọ́n máa sọ nǹkan nípa wa when we are not happy. Who are we fooling? We are fooling ourselves, because kò séèyàn kankan nínú marriage wa, kò sí ẹni tó mọ nǹkan tí ojú wa ń rí nínú marriage. I've listened to a lot of people tó yẹ pé wọ́n ti fọkọ wọn sílẹ̀, tó yẹ pé wọ́n máa sọ nǹkan míì tójú wọn rí báyìí, máa lanu ni pé ah ah, and we see you outside.
Merry merry, lovey dovey lẹ máa máa ṣe. Ó ní àná pé just bí presentation nìyẹn. Ọlọ́run máa mú gbogbo wa. Alákùnrin míì náà wọ́n wà happy nínú ìgbéyàwó, but torí àwọn ọmọ wa dúró síbẹ̀. But ká má gbàgbé pé àwọn ọmọdé yìí, wọ́n máa bá tiwọn lọ́njọ́ kan. So we just need to be happy within ourselves. Ká tọ́jú ara wa. Then what are we showing to these kids? Ṣé à ń sọ fún wọn ní pé tọkọ wa bá ń fìyà jẹ wá, ká dúró síbẹ̀? Àbọ̀kùnrin tó bá ná ìyàwó, kí nìyàn ń ṣò fún àwọn ọmọ ọkùnrin pé o lè nà ìyàwó ẹ lọ́jọ́ iwájú? Ọlọ́run ò ní mú gbogbo wa o. But marriage kò gbọdọ̀ jẹ́ do or die situation. Yàn láti mẹ́mìí ẹ̀ kúrò ńbẹ̀ tí yàn bá lè fix ẹ̀. Tí yàn bá lè fix ẹ̀, it's okay. Therapy wà ńbẹ̀, counseling wà ńbẹ̀, and some people they will just change by themselves. Kí wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ wò tẹ́ pé ìyá yàn lọ́nà kó àbọ̀mọ yàn àbí niece yàn àbí cousin yàn obìnrin kó ojú yàn nígbà. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nìyẹn pé anybody tó bá wà ní abusive relationship, fix it. Tó bá dẹ̀ ṣe fix ẹ, ká mẹ́mìí wa kúrò ńbẹ̀. Ilé ayé yìí ò le tó tó yẹn. Ká dẹ̀ stop ká máa sọ pé kí ló fẹ́ sọ àwọn lọ́lẹ́nu wọn o. Ẹ jẹ́ kó sọ nǹkan tó bá wù wọ́n. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.